Issue tó wà láàárín Ọ̀túnba Gbénga Daniel and Dàpọ̀ started in 2023. Yeah, it is true that Ọ̀túnba started working for Aṣíwájú earlier than Dàpọ̀, because at the beginning Dàpọ̀ was working for Prof, until tí gbogbo ẹ fẹ́ dàrú mọ́ lójú kó tó dìgbà tó retract ara ẹ̀, tó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún Aṣíwájú. And the senatorial ticket Ọ̀túnba gan, Dàpọ̀ ò fẹ́ kọ́túnba gbà as at that 2023, but somehow somehow Ọ̀túnba padà rí ticket ẹ̀ ń gbà. So that was a signal to Ọ̀túnba pé tí bọ̀bọ̀ ẹ̀ bá parí second time ẹ̀, ó ń bọ̀ wá gba ticket lọ́wọ́ mi. So and Ọ̀túnba now felt like, okay, for him not to come láti ní capacity àti wá gba ticket, jẹ́ ká wá bá ṣe máa ṣiṣẹ́ against ẹ̀ láti máa wọlé padà. So Ọ̀túnba work for Adebutu in that 2023 election, and for that, that is a political coup against the governor, especially someone that you are in the same party with. Tó bá jẹ lọ, then you have tendency of not only return back to the Senate, but to negotiate your way out for 2027 láti lè rí ticket gbà again and return back to Senate. But tó o bá jẹ lọ, the consequences are always brutal, especially when you are working against a sitting governor that have the state resources and a state structure to deal with you. So immediately tí Dàpọ̀ wọlé, because in fact that election kò jọ pé wọ́n fọlọ́n bànábìlà ni Dàpọ̀ fi ló fi win election. I think about less than 15,000 votes ló fi na Adébútú. So he was able to identify àwọn tó ṣiṣẹ́ against ẹ̀ ní Ìjẹ̀bú axis, and ó dẹ̀ rí finger Ọ̀túnba ń bẹ̀. So that's why tí Dàpọ̀ fi go all out for Ọ̀túnba pé no, ìyà ẹ̀ṣẹ̀ ìkọ́ tẹ̀ ṣe, ẹ máa jẹ ìyà ẹ̀ṣẹ̀. We are not only going to take the ticket away from you, but we make the environment unbearable for you also. Òun ni gbogbo wàhálà yẹn fi ṣẹlẹ̀. But people are saying that Aṣíwájú should come in láti bá wọn settle ẹ̀. Yes, Aṣíwájú will definitely have to come in, but there is no way Aṣíwájú will tell Dàpọ̀ láti má gba ticket yẹn lọ́wọ́ Ọ̀túnba for two reasons. Number one, yeah, it was true that pé Dàpọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún Aṣíwájú, but at the end of the day, ó padà ṣiṣẹ́ fún Aṣíwájú tó deliver àwọn delegates látògùn, and in the general election ó deliver ẹ̀. So ó retract ẹsẹ̀. Then secondly ni pé the Yayi tí wọ́n padà fún ní ticket for the governorship now is not Dàpọ̀'s candidate. These are directive from the president pé ọmọ ta fẹ́ lò bẹ́ẹ̀ ni, because òun ọmọ ẹ ti wà nínú question for very long time. So and Dàpọ̀ dẹ̀ tó align ara ẹ̀, kò rebel against president, kò ṣe anything, ó dẹ̀ ṣiṣẹ́ fún Yayi, ó deliver Yayi láti get ticket yẹn. So as a two-time governor tí ẹ fún ní opportunity àti produce successor ẹ̀, so tó bá lóun lọ fún Senate, kò tí pọ̀ jù. So it's not too much. In fact, it is expected. But what I would think the Aṣíwájú should do is that kí wọ́n bá Ọ̀túnba sọ̀rọ̀, kọ́túnba fi ticket yẹn lẹ̀, kí wọ́n jẹ́ kí ogun mi then. But one of the ministerial slot from Ogun, at least wọ́n ní méjì bẹ́ẹ̀ yẹn, especially bọ̀bọ̀ Bọ̀sún Tìjání yẹn, kí wọ́n yọ ní second term. Wọ́n dẹ̀ sọ fún Ọ̀túnba kó nominate ọmọ fún ministerial appointment just to compensate him. So at least to some extent there will be kind of a balance in the power struggle. But for to us to be thinking that Asiwaju will tell Dapo to leave the ticket for Ọ̀túnba, I don't think that will happen. Ẹ jẹ́ kó produce ọmọ fún alára láti take over látọwọ́ ẹ̀. Ẹ ó dẹ̀ ṣiṣẹ́ fún ẹgbẹ́ even in 2023 and everything. So for his two-time sitting governor, kẹ́ni kó parí tenure kó máa lọlé just like that, that would be totally unfair to Dapo. So I'm expecting Asiwaju to come in to promise Ọ̀túnba something. After all, Ọ̀túnba náà ti dàgbà now. Ọ̀túnba should be 70, 70, 71 now. Káwọn náà lọ jókòó síbi kan, kó wọ́n wọ́ ọmọ wá tó máa fún níṣẹ́, at least to ọmọ tó máa continue àti máa take care wọn in the old age. So I think that is what I will advise The president to do, and just for this issue to get settled. Thank you very much.